Aláròye máa wí o.
Adájọ́ ní kí wọ́n ju ọmọkùnrin yìí sẹ́wọ̀n gbére. Ibi ayẹyẹ ọjọ́òbí ló ti lu ọ̀rẹ́ rẹ̀ pa. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n pe Ekang Bassey àti Emeka Nnunifu. Gbogbo àwọn àràádúgbò ni wọ́n sì mọ̀ wọ́n papọ̀ nílùú Àbújá tí wọ́n ń gbé. Ìdí nìyẹn tíròyìn ohun tó ṣẹlẹ̀ láàrin wọn fi jẹ́ kàyééfì nígbà tó jáde. Nnunifu la gbọ́ pé ó ṣe ayẹyẹ ọjọ́òbí rẹ̀ lágbègbè Kubwa nílùú Àbújá lọ́jọ́ 6 oṣù kínní ọdún 2024, tó sì pe Bassey síbẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Ayẹyẹ yìí ti ń lọ lọ́wọ́ kí ọ̀rọ̀ tí kò tó nǹkan tó dá wàhálà sílẹ̀ láàrin àwọn méjèèjì. Ṣe ni wọ́n kọ́kọ́ ń tahùn síra wọn kó tóó di pé wọ́n dojú ìjà kọ ara wọn tààrà. Kó tóó di pé àwọn èèyàn mọ nǹkan tó ń lọ, Bassey ju ìgbátí sí Nnunifu ọlọ́jọ́òbí, kí ìyẹn sì tóó sọ pé òun yóò dá tiẹ̀ padà, ó ti tì í síwájú. Ọ̀gangan kọ̀ǹkéré kan ní Nnunifu ṣubú lù, orí ló sì mú lọ sílẹ̀, lẹ́jẹ̀ bá ń tú bí omi ẹnu ẹ̀rọ. Wọ́n du ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n ẹ̀pa kò padà bóró, ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Báyìí ni wọ́n fi ọlọ́pàá gbé Bassey, tó sì kojú ẹ̀sùn ìpànìyàn nínú ìwé ẹ̀sùn tó ní nọ́ńbà FCT HCCR 330/2024 èyí tí wọ́n fi kàn án. Àtẹ̀jáde kan látọwọ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní olú ilé wa Àbújá, SP Josephine Adeh, ṣàlàyé pé ẹ̀sùn tí wọ́n fi kan Bassey ní ìjìyà lábẹ́ abala 220 àti 221 òfin ìwà ọ̀daràn. Nínú ìdájọ́ adájọ́ ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ kan nílùú Àbújá, adájọ́ ṣàlàyé pé lóòótọ́ ìwà tí Bassey hù ló yọrí sí ikú ọ̀rẹ́ rẹ̀, ṣùgbọ́n àwọn olùjẹ́jọ́ kùnà láti fi ìdí ẹjọ́ wọn múlẹ̀ dáadáa lásìkò ìgbẹ́jọ́. Àmọ́ ṣá, adájọ́ ní ọkùnrin náà jẹ̀bi ẹ̀sùn lábẹ́ abala 224 òfin ìwà ọ̀daràn, nítorí náà ó jù ú sẹ́wọ̀n gbére. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.